Ọmọ yìí tó wọlé sí àlíyà, ẹ bá mi gbé jáde sí, mo fẹ́ pa.
Ó ní dáràn o. Sọmọ pé mo mọ̀ ẹ́ ládùúgbò yìí. Èmi náà ó dẹ̀ mọ̀ mi. Last time, sọmọ pé tí case kan ṣẹlẹ̀ tó lọ sí cell, mo wà lára àwọn tó sọ pé ẹgbẹ́ kan release ọmọ ìfún wa. Sọmọ now, tèmi náà bá ń side ẹ, ó yẹ kó náà side mi o. Tálí àbàtẹ offend ẹ, ó yẹ kó wo pé, ah, bàbá yìí is a retired soldier, and once a soldier is always a soldier forever.
Ṣé yẹ kó lọ máa sọ̀rọ̀ mi láìdá lẹ́yìn? Ó dẹ̀ pẹ̀lú àwọn ọlọ́rẹ̀ẹ́ mi. Mo fẹ́ lọ kù wọ́n kúkú mi báyìí. Báwọn ẹgbẹ́ mi
Gbogbo ẹnu ẹ sọ̀hún.
Àgbàmọ̀ ẹ ibẹ̀ yẹn gangan, ibẹ̀ yẹn gangan gan. Sọ̀rọ̀ kò ṣe é.
Àbáwọn yẹn ṣí ẹ ní. Àwọn fọkàn mi jáde káàkiri ìgboro. Ẹ ṣe ìyọ̀kẹ́ ní ìmú ní ìlànà ìlú yìí àbí ìyọ̀ gbajúmọ̀ oore gbajúmọ̀ ni.
Bí àjẹ sọ fún mi, bá a bá fi lè jáde, sọmọ pé níjọ wọnú lé láàárọ̀ la.
Ẹ̀jọ̀ kan ṣe é fi wọlé. Ẹ̀jọ̀ kan ṣe é fi wọlé.
Faruku ṣe Faruku máa gbádùn. Ó kẹ̀kúrọ̀ Faruku kiri ti kẹ̀kúrọ̀. Ẹ Faruku, ẹ kú iṣẹ́ o. Láàrin mi àti gbogbo òkúta sọ.
Bùrọ̀dá ni.
Ẹ wá! Ẹ wá! Ẹ wá!
Olè ẹ lù ú, kí ló ń dúró ṣe? Olè níta ni.
Alólè.
Ẹ lù ú, olè ní. Ẹ lù ú.
Now, ẹ má jẹ́ kẹ́mi náà proof ara mi nínú ghetto yìí. Mo ti ó ok, àdàtọ̀ gbọ́dọ̀ yẹn